Pé bóyá òfin káàkiri ó wà káàkiri.
Ẹ àwọn ọ̀pọ̀ tí ń wá nǹkan míì fi kún tó ga jù mí lọ tí kò yé mi.
Tá a bá lọ síwájú láti parí ètò yìí, kó tó di pé a bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ ń bá èèyàn kan sọ̀rọ̀, ẹ̀ ń fún wọn ní ẹ̀ ń sọ fún wọn nǹkan tí wọ́n máa ṣe nípa èèyàn kan tí ara ẹ̀ tó ti lọ sinmi. Mo wá lóye pé ẹ sọ pé ibì kan ni kán jẹ́ kí orí ẹ̀ kó kọjú sí.
Ìlà oòrùn.
Ìlà oòrùn.
Ọwọ́ òkun.
Ọwọ́ òkun. Ẹ sọ pé kán jẹ́ kí orí ẹ̀ kó kọjú sí ọwọ́ òkun.
Bẹ́ẹ̀.
Púpọ̀ ilé ìsìn àti mọ́ṣáláṣí náà, wọ́n máa ń kọjú sí ìlà oòrùn. Wọ́n máa ń kọ́ wọn pé tí wọ́n bá fẹ́ gbàdúrà, kán kọjú sí ìlà oòrùn. Kí ni ó wà nídìí ẹni tí ó lọ sinmi kí orí ẹ̀ kó kọjú sí òkun?
Àwọn ẹni tí wọ́n ní ká kọjú sí ìlà oòrùn, ẹ̀sìn àkọ́kọ́ ló mú wá wípé ìlà oòrùn la gbọ́dọ̀ kọjú sí. Ẹ̀sìn àkọ́kọ́ kí ẹ̀sìn tó dé nígbà ọmọ Israel, àpótí ẹ̀rí wọ́n ń gbé gbanulẹ̀ tẹ́tẹ̀ tá a fi aṣọ kọ́, ṣùgbọ́n David rí i pé ó yẹ kóun kọ́lé f'Olúwa. Nígbà tó kọ́, Solomon lẹ́ni àkọ́kọ́ náà, ilé àkọ́kọ́ tó ń kọ́ nílé ìsìn Ọlọ́run ó kọjú sí ìlà oòrùn. Solomon kígbe wípé inú ọba oríkẹ ọba kìíní orí kẹjọ, nígbà tó bá kọjú sí ibi tí mo kọjú sí tí ń ṣe ìlà oòrùn yìí, tó bá pè wọ́n Ọlọ́run dá mi lóhùn. Èyí jẹ́ pé nígbà tó kọjú sí ìlà oòrùn, tẹ́pù náà tó kọjá sí ìlà oòrùn tó ké pe Ọlọ́run, Ọlọ́run dá lóhùn. Ọlọ́run náà tó dá Solomon lóhùn inú ilé ẹ̀sìn, òun náà ń tẹ̀lé tó fi kọjú sí ìlà oòrùn lónìí ni wọ́n sọ wípé ká kọjú sí ìlà oòrùn, á kọjú sí ìlà oòrùn, nítorí ilé ẹ̀sìn àkọ́kọ́ ìlà oòrùn ló kọjú sí gbọ́wọ́ Solomon. Ẹni ẹ sọ̀rọ̀ kan.
Ẹ sọ pé ẹni tí wọ́n
Ẹni tó kú, a ní kó fi sọ́wọ́ òkun. Tí ó bá ṣí ìwé ìfihàn orí 7 ẹsẹ̀ 1, èmi sì rí áńgẹ́lì mẹ́rin, ó pàṣẹ fún igun mẹ́rin ayé. Áńgẹ́lì Michael ìlà oòrùn, Gabriel ìwọ̀, Uriel ọwọ́ òkun, Raphael ọwọ́ òkè. Ayé yìí tá a wà nù rẹ̀, omi kó mẹ́ta gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n, ilẹ̀ kó kan. Ọ̀pọ̀ ohun tí ó bá tàtàrẹ́ sí ọ̀nà òkun, gbogbo òkun, ọ̀nà òkun, ibẹ̀ ni Raphael wà. Ọ̀pọ̀ ẹ̀rí pé ìgbà tí Ọlọ́run ti dá ayé, gbogbo òkú tó ti ń kú ọ̀hún òkun jọ kan, nítorí ẹ̀mí wọn kọjá gbanú omi lọ, ẹ̀mí wọn kọjá gbanú afẹ́fẹ́ lọ, wọ́n sì ń ré kọjá lọ. Ọ̀pọ̀ rẹ̀ rí i pé tí wọ́n bá fẹ́ kú, wọ́n máa ń ródò wípé àwọn ré odò kọjá. Ní Methodist ọ̀tẹ̀ ní odò dídán ta ó kọjá ní odò kìíní àìrẹ́kọ̀ọ́, odò dídán, odò dídán ọ̀nà odò dídán kan wà tó kún fún orí ọ̀fẹ́ tá ó ré kọjá ká tó débi mímọ́, kó lè fi yé wa pé àwọn àna ẹni tí ò rí odò kan kọjá nígbà tí ẹ̀mí wa bá kọjá. À ń sọ fún wa wípé ká máa gbé orí òkú sí ọwọ́ òkun. Tá a bá fẹ́ gbàdúrà wípé a wà láàyè, àwa láàyè, ká máa kọjú sí ìlà oòrùn.
Ẹ ṣé, àdúpẹ́ sà.